Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ fẹ́ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Lápá kẹ́ẹ̀sì kí gbogbo èèyàn.
Gbogbo aládọ̀bálẹ̀ wa.
Ẹ máa yà wá lókun. Ẹ máa yà wá lókun báyìí.
One house, one house, one house.
Àṣẹ.
Ìgbà yìí ìlú ìyá ní àlàáfíà. Ìlọsíwájú ó máa bá ìlú Ògbómọ̀ṣọ́. Ìgbà tuntun ló dé yìí. Ìgbà àlàáfíà. Ìgbà tó jẹ́ ilé inú ẹni tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, inú wa dùn pé ọmọ Ògbómọ̀ṣọ́. Ìgbà tó dé yìí, ìgbà tó yẹ pé a máa máa mọ̀ ní 30 ọdún, 100 ọdún, wọ́n máa máa sọ̀rọ̀
Àṣẹ.
ìlọsíwájú Ògbómọ̀ṣọ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Kábíyèsí o. Yóò sà, lọ́mọ nídìí. Mara mo ní. Kí ni tẹ́ fẹ́ báwọn èèyàn sọ?
Nítorí tó ṣe náà ni wípé wọ́n ti fi ọba mìíràn jẹ l'Ógbómọ̀ṣọ́ ní òwúrọ̀ yìí. A jẹ́ sí bí àwọn afọbajẹ wọn láwọn Báwo yóò kan lọ wípé
Ẹ̀hẹ́n, a rí lẹ́tà. Bẹ́ẹ̀ ni.
Àwọn afọbajẹ a pè wọ́n, ọba tuntun wọ́n láwọn ò gba ìwé kankan tó àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan tá a rí náà yẹn dùn l'Ógbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ ló ń fi ayọ̀ hàn tó wà lọ́wọ́ Ọlọ́run.
Ó wà, gbogbo wà lọ́wọ́ Ọlọ́run.
Akọ́dá Àlàmú akọ́dá awo.
Tó bàbá, bó lójú ọjọ́ ṣe rí ní ààfin báyìí?
Ojú ọjọ́ dáadáa. Ohun tá à ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gbádébọ̀ Ifásíkùn láwo olúkún ọ̀fọ̀ orílẹ̀ kan ìlú Ògbómọ̀ṣọ́ lábẹ́ àràbà Ògbómọ̀ṣọ́.
Àdúgbò orúkọ mi ni Prince Dr. Mọ́bìnú Orí Adémọ́lá Àjànàkú Ọ̀fíìsà, alága ìṣẹ̀ṣe Ọ̀yọ́ State.
Ẹ ṣeun. Bàbá, kí ló kọ yín?
Orúkọ mi ni Ṣàngó ní Yàfọ̀n, ọba Ṣàngó Ògbómọ̀ṣọ́, ìlú wájú l'Ògbómọ̀ṣọ́. A sì dúpẹ́, Ọlọ́run jẹ́ kí ọba ó jù.
À ń gbọ́ awuyewuye kan pé àwọn oníṣẹ̀ṣe sọ pé àwọn ò ní, àwọn ò fẹ́ tẹ́lẹ̀.
Kò jọmọ́ bẹ́ẹ̀ rárá o, olúwawo wa ni o, kò sí tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ ibẹ̀ ráwa náà ní ààfin
àti kọ gbogbo èrò inú àwọn ọkàn wa, gbogbo ẹ̀ láti sọ fún àwọn náà ti gbà tọwọ́ tẹsẹ̀.
Ẹ ṣeun, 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 ẹ ṣeun.
Inú gbogbo èèyàn ló dùn púpọ̀ gbáà, bẹ́ẹ̀ bá gẹ̀ sínú mi kò lè fọ́.
Ẹ wọ́n ní ìwé kọ́ọ̀tù kan jáde ní ìjẹ́lu kan.
Ẹ̀yìn tọ̀lá gbẹ́ kó. Ẹ̀yìn tọ̀lá gbẹ́ kó.
Ó dà, ó dà.
Ọba ti dọba nínú Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun.
Ọ̀sẹ̀ mo dúpẹ́.
Ẹ ṣeun.
Gbogbo alájèrè ẹ̀.
Àmín, àmín.
Wọ́n pé
Ọba ti dọba Afọlábí Ghandi Ọláoyè, ó ti di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Ẹ bá wa gba àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n ń fapá jánu, ẹ bá wa gba àwọn mọ̀ràn.
Sọ́ọ̀lì àwọn Ògbómọ̀ṣọ́ ní kọ́kọ́ kí wọ́n kú oríire, Ọlọ́run fún alọ́ba tuntun náà. Ẹ̀ẹ́kejì, àwọn àdílé tí kò tẹ́ lọ́rùn kí wọ́n fọwọ́ mú ọmọ bàbá kan náà. Bàbá tó dé yìí kò í ṣẹni tó lé pé èmi ni Kéènì, èmi ni ó jẹ́ nìkan tí yóò kó gbogbo wọn mọ́ra kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo ẹni tí bá ń bínú, a ṣá mọ̀ pé láàrin gbogbo àwọn tó dìde nìkan náà ni Ọlọ́run ti pẹ̀lú adé ẹni tọ́lọ̀ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, kí wọ́n jọ ká má bínú, gbogbo tó ti ṣẹlẹ̀ kọjá ká gbàgbé ẹ̀.
Sóhun tẹ́ ń sọ fún wa ni pé gbogbo ètò ti bẹ̀rẹ̀ látòní báyìí.
Ètò ti bẹ̀rẹ̀ ní ètò wa bẹ̀rẹ̀ ní ọba ti rọ̀bẹ̀ elétò ọ̀bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀. Àwa lọ́ba lọ́ba nílò Ògbómọ̀ṣọ́ la wà pẹ̀lú ọba Afọlábí Ghandi, gbogbo àwọn afọbajẹ ti pé bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan sa, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ọba Dr. Bọ́lárìnwá Jọ Olóhùndé àkọ́kọ́, Alábà tìlú Àbá nílẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹ sà, ẹ kàn mo tún ní èèyàn pàtàkì lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀yin náà wà ń dárúkọ yín.
Èmi ní Alhaji Abdulfatah Ọ̀tún Onípákí Ọ̀tán of Ògbómọ̀ṣọ́ land. A kú oríire ti ọba tuntun, ọba Ghandi. A dúpẹ́ ní àsìkò tí wọ́n wọ ìlú Ògbómọ̀ṣọ́, yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àlàáfíà. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó ṣojú wa.
Ẹ ṣeun gan sa. A ti ní ọba tuntun lọ́wọ́lọ́wọ́, àwọn ètò ń lọ lọ́wọ́lọ́wọ́.
Mrs. Moturayo Babatunde, a bona fide woman advocate in Ogbomoso land. Now, we are so happy to meet you. Madam, can you tell people your name? People are watching you all over the world.
My name is Moturayo Babatunde Nimakinde, woman advocate on radio.
Now, today we see you around for the installation of our new king, the new Soun of Ogbomoso land. Now, we are happy to meet you. How will you feel today? What can you tell other women out there about what is going on today?
God, what is happening today? We are making history in Ogbomoso land. I am so excited, and I know like every other woman is excited today. We are all happy that God gave us a king from his own heart. Ghandi Akorede Afolabi Laoye is our king today, and we are very happy. We are very, very happy. All the women in Ogbomoso land, they were happy to see our king arrive at the palace today.
Now, we've seen the king, but open to meet the queen. So, as a woman advocate and member of Woman in Ogbomoso land, what is your expectation towards the queen coming around?
Very soon, we are going to see our queen, Queen Mother. She's a mother, she's loving, she's kind. Very, very soon, I promise all Ogbomoso women that very soon we are going to meet our queen in this palace.
And you promise to give her support as a woman advocate in the land?
100%. 100% support.
That is the situation.
Thank you. All the women in diaspora, all Ogbomoso women, I call upon you, please. Let's rally around our queen. Let's support her. Let's know this is not them alone. This is God's doing, and it's marvelous in our eyes. We are very, very happy. So I say a big congratulations to all Ogbomoso indigene and everyone living there, Ogbomoso will be peaceful. During the reign of our King Ghandi, Ogbomoso will progress. We are moving higher in the name of Jesus.
As you can see, thank you.
Ilé ibo ni?
Bọ́láńtà ruling house.
Bọ́láńtà ruling house. Ẹ ṣeun púpọ̀, bàbá.
Èmi ni ọmọọba Stephen Olúfóyè Láyọ̀dé, Justice of the Peace, mọ́gàjì ìdílé Ọdún Àrò.
Ìdílé Ọdún Àrò.
Ọdún Àrò.
Ẹ ṣeun bàbá, ẹ kú dìde, ẹ pẹ́ fún wa. Orúkọ yín?
Alhaji Yakubu Oyewumi. Ìwà sẹ́ńbẹ̀.
Ẹ̀yin lẹ gbéṣẹ́ ń bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀mí yóò dùn bàbá. Ẹ ṣe púpọ̀. Ẹ àwọn olóyè ìlú náà lẹ́ ń gbóhùn lẹ, àwọn ìdílé ọba náà ni, àwọn bàbá ọba náà jókòó ìtọ́. Ọlọ́run á jẹ́ á rí yín pẹ́ o. Ẹ ṣe púpọ̀ bàbá.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo òun náà òun ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹbẹ títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́. Èmi lọ, mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kó lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.